Ogun kọ lálálá ní Israeli lọ́wọ́, ìkọlù sì wá láti Iran.
Lọ sí Amẹ́ríkà, synchro system la.
Àwọn ará Israeli náà, wọn ò jókòó jẹ́, àwọn náà ń kọlù ìkọlù ogun nílẹ̀ tìtì ní Lebanon. Ilẹ̀ Lebanon rí kọlù ogun lọ́wọ́lọ́wọ́ látọwọ́ ilẹ̀ Israeli. Gbogbo ẹ̀ wá dàbí nǹkan ọ̀dà lákọlù kọgbà. Àlàáfíà tó péye, Ọlọ́run ó fi dá orílẹ̀-èdè àgbáyé lọ́lá o.
Gbé tànà dànù àgbà tuntun lábẹ́.
Ọ̀gọ̀rọ̀ àwọn mínísítà àtàwọn olùbáṣiṣẹ́ ààrẹ ti Ukraine ni wọ́n ti kọ̀wé fipò wọn lẹ̀. Wọ́n láwọn ò ṣiṣẹ́ mọ́ nítorí ìdí kan àbómi. Ilẹ̀ Russia ó kọlu ilẹ̀ Ukraine.
Tànà dànù àgbà.
Àkọlùkọgbà yẹn sì ní agbára tó bẹ́ẹ̀ gẹ́. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Lebanon ó ní wípé gbogbo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti gbogbo ohun tí wọ́n pè ní ẹ̀rọ agbóhùnsáfẹ́fẹ́ ń bẹ̀ ẹni ń ṣàdédé dàdó olóró tí ń bú gbàmù. Ìwádìí ìjìnlẹ̀ sì sọ wípé ó ṣeé ṣe kéjò ti lọ́wọ́ nú látọwọ́ orílẹ̀-èdè Israeli ni o.
Èkúté ilé ẹ̀ para.
Bíi kéèyàn ó mú fóònù lọ kó di bọ́ǹbù mọ́ lọ́wọ́ gbòòsà àti gbogbo kínní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ní communication.
Ológin níjà.
Ọlọ́run ṣàánú o.